Mo kí ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àgbàlẹ̀tù TV Uncensored. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lénìí. Lórí ètò wa lénìí, àǹfààní ńlá òun ni a mú wá. A ti ń ṣe entertainment, a ti ń ṣe entertainment. Lórí entertainment tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ìpè ni èmi gan máa ń gbà tí wọ́n sọ pé Àgbàlẹ̀tù wá ní Nàìjíríà, téèyàn bá lówó díẹ̀, kí ni nǹkan tí èèyàn lè fi owó yẹn ṣe tí ó máa tún máa mú nǹkan kan wá, pàápàá jùlọ fún àwọn tí ó wà ní òkè òkun? Bẹ́ẹ̀ làwọn èèyàn dẹ̀ máa ń pè tí wọ́n máa ń sọ wípé àwọn ṣáà máa ń rí pé everybody máa ń polówó ilẹ̀, àwọn dẹ̀ ẹlòmíà wá, wọ́n á rí lẹ̀ tí wọ́n á rà, wọ́n á rí mi, wọ́n á ní bọ́n ṣe polówó ẹ̀kọ́ òun ni àwọn ṣe bá. Now lénìí, investment opportunity òun ni mo gbé wá. Kí n dẹ̀ tó gbé wá, mo fọwọ́ sí i, mo fara sí i torí pé a ti lọ yẹ̀ wò. Gbogbo ìwé tó yẹ kó back ẹ̀ pátápátá òun ni ó ti wà lọ́wọ́ èmi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Òun ni mo ṣe lè ṣàyà gbangba sọ wípé Délé Adéyanjú, ó yẹ jẹ́ ká ṣe kínní yìí. Now, àlejò mi ní studio lénìí, àwọn náà máa tan ìmọ́lẹ̀ sí torí pé àwọn ni visionary, àwọn ni wọ́n ní concept yẹn gangan tí wọ́n ń pe àwa tó kù sí pé ó yẹ wá kì sínú kínní yìí, tí wọ́n ní pé kí n pe ẹ̀yin náà sí pé láti wá kì sínú ẹ̀. Town planner Alhaji Lukman Kọ́mọláfẹ́, àwọn ni àlejò mi. Ẹ káàbọ̀ sá.
Ẹ kúṣẹ́, olóòtú.
Ẹ n tá a fẹ́ káwọn èèyàn mọ̀ òun ni Ìsẹ́yìn Agric Value Hub. Kí ni Ìsẹ́yìn Agric Value Hub, kí ló dá lé lórí? Màá máa béèrè àwọn questions ẹ̀ díẹ̀ díẹ̀, bó ṣe ń yé mi kó máa yé ara lé.
Ìsẹ́yìn Agric Value Hub, ó wà ní kìlómítà 5 Ìsẹ́yìn Ìbàdàn Road. That means pé tẹ́ bá ń lọ sí Ìsẹ́yìn láti Ìbàdàn, láti Mọ́níyà, 45 kilometre, 45 minutes ní right yẹn bá ti ń wẹ̀, tẹ́ ti máa rí signboard níbẹ̀, ẹ ti máa rí Ìsẹ́yìn Agric Value Hub.
la máa fi débẹ̀ láti mọ́
A gbé kalẹ̀ láti change the narration of agribusiness in Oyo State and Nigeria at large. And the first thing tá a kọ́kọ́ address níbẹ̀ ni the land tenure system tí ó terrible gan ní South West especially, because people are having challenges nípa ara lẹ̀ ààrẹ. Even as a company náà, a náà ti face challenge in the past, but this particular one, we do our homework very well. The land we are talking about is on 500 acres. Ó dẹ̀ ní certificate of occupancy that can be verified from Ministry of Land ní Oyo State. So the essence of the hub ní ká ní one place where we can complete the value chain of agribusiness from end to end. Ẹni tó fẹ́ dáko advance one, bí a bí greenhouse ní, open vertical cultivation ní, ó ní space tiẹ̀ ń bẹ̀. Ẹni fẹ́ ṣe bí a bí warehouse pé èmi ò tiẹ̀ dáko ń tèmi, nǹkan oko mo fẹ́ dì pẹ̀lú Èmi á mo lè máa tà ń bẹ̀, mo lè máa gate ń bẹ̀, mo lè máa store ń bẹ̀, àyè wà fáwọn yẹn.
tẹ́yìn bá ti kó wá.
Ẹni bá fẹ́ ṣe processing pé èmi ò mo fẹ́ go into processing, bóyá cassava processing ni, cashew ni and any other agro processing, even water factory, bread factory can be in the location. Àti ní àwọn àyè yẹn fún wọn báyẹn báyẹn lọ. Then it's now supported with, number one, adequate security, because as we talk now, a ti ní approval from Àmọ̀tẹ́kùn pé ká kọ́ stand síwájú bẹ́ẹ̀. They give up personnel to secure the place for us. Àti kọ́lẹ́tà sí civil defence agro rangers náà àti àwọn other security agencies so that we can have adequate security, because it's a challenge to agribusiness in Nigeria today. Then apart from that one, infrastructure. Luckily for us, the road tí ó gba wájú ọ̀dọ̀ wa kọjá is tarred already.
Express ni.
Express ni. From here bá ṣe ń sọ̀rọ̀ yìí, it will be on tarred road to the location. Then internally, àti ní layout àti ṣe tó yẹ pé all the white line in our layout ní ọ̀nà tó gba tó dé space òǹkálùkù. So the road will be motorable all year round. And ọ̀rọ̀ bí a bí climate change, bóyá omi wọ̀ mi ò sí, kò affect that hub, because there will be water supply all year round in the hub. So there will be road network perfectly done, there will be water supply and there will be power. So ní ọ̀dọ̀ wa ń sìn, tẹ́ bá dé site wa lẹ́yìn sìn, láti site wa to end of Ìsẹ́yìn tá a fi máa wọlé is about 5 kilometres. Níbi end yẹn, a ní 32 kVA substations, the so called band A now, tó yẹ pé kákẹ́gbẹ́ wáyà sí lórí pole yẹn ni wá sí site wa.
Alright, ilẹ̀ tí à ń sọ yìí, báwo ló ṣe yàtọ̀ sí àwọn ilẹ̀ míì tí wọ́n ń polówó, tí wọ́n ń pè ní kinní kan estate?
Then báwo ló ṣe yàtọ̀ sí pé a fẹ́ ra ilẹ̀ oko, èyí táwọn èèyàn máa ń sọ pé à wá múlẹ̀ oko díẹ̀, wọ́n pé 99 years ni wàá fi gbà? Kí ni eléyìí fi yàtọ̀?
Tó fi yàtọ̀ ni pé, number one, tẹ bá move from Mọ́níyà tí mo ń sọ yìí to Ìsẹ́yìn, ẹ máa rí various signboard and what have you.
Yes, of estates.
Tó yẹ pé I'll just be wondering what's the essence. Some have been there for years, maybe 5 years, 10 years. They are just there, nothing is happening there. So kò jẹ́ nǹkan tó dùn máa wà as a system. But ní location yìí ni pé is an hub tó máa wà operational, tó dẹ̀ wà supported with full infrastructure, so that pé ó kà bá fẹ́ ṣe anything in that agri space, you just call me, let us know, because a ti pín sí space by space, 5,000 square meter, 1,000 square meter. You just plug in and start your business compared to pé bóyá a kàn gbé signboard síbi kan, nothing is happening there. And like I said earlier, even as a company, as an individual, all of us must have faced challenge on issue of land, pé bóyá ara lẹ́ńbì kan ni ẹnìkan tó claim and what have you. This one have C of O. The whole of that have C of O that can be verified. Secondly ni pé a ti take a physical possession. As you talk now, a ti ń grade ọ̀nà yẹn, a ti ń la ọ̀nà yẹn lọ. So apart from ní document gan, a ti take a physical possession. In fact, the first set of buyers, a ti lọ site, a ti ṣe beacon fún wọn, a ti allocate fún wọn.
Ẹ ti ṣe allocation fáwọn kan already?
Yes, maybe 3 weeks ago. The videos are there for people to see. You can even send it to you.
Now, ẹlòmíì ò kì í ṣe àgbẹ̀ per se, but ó fẹ́, ó ní wọ́n ní owó díẹ̀ lọ́wọ́ tán lè fi invest, because tá a bá ń sọ̀rọ̀ nípa farmland, à ń sọ̀rọ̀ nípa pé à ó ṣáà máa bọ̀ wá ṣe iṣẹ́ àgbẹ̀, ẹlòmíì ò mọ̀ nípa ẹ̀. So nǹkan tẹ́ ẹ̀ ń sọ, tó bá yé mi dáadáa, ni pé nǹkan tẹ́ kálukú mọ̀ tó mọ̀ ń ṣe káàkiri, tó ń jẹ́ professional, somehow ó máa key sínú hub yìí, àbí?
Yeah, by our own research, I discovered pé almost everybody want to do agribusiness, whether it's a doctor, lawyers and what have you, bí wọn kì í ṣe because of challenge pé ọ̀rọ̀ ilẹ̀ tani bá mi ṣe, what have you. In this one, it's a complete ecosystem. Tí o bá lè ṣe fúnra rẹ, fine. Tó o bá lè ṣe fúnra rẹ, we have people who can help you to manage, but we always advise pé people should also get involved in what they are doing for them. For instance, if you have a warehouse in the hub now, you can put a camera with solar system there. Jẹ́ pé even if you are abroad on your bed, tó bá nípa àwọn kó bóyá 10 bags of maize wọlé, you can tell them to show you and you see it on your own bóyá wọn kó wọlé lóòótọ́ àbí wọn ò kó wọlé. If somebody say pé bóyá wọn ti plant kankan, bóyá vegetable ní space ẹ̀, you have your camera there. Wherever you are in the world, wàá rí bóyá ẹnìyẹn gbé kíní ẹ̀ lóòótọ́, bóyá kò gbé. So you can monitor what they are doing there. Apart from that one, so you can even have somebody as a proxy pé yóò lọ fúnra rẹ̀ pé once in a while pé, "Go to this hub, check on this location for me, confirm for me this is what I put in there, whether those things are there or not."
Now, mo rí lára àwọn documents yín, àwọn ibì kan wà tó yẹ pé ẹ ti map, ẹ tẹ fi tẹ ẹ colour grade àwọn ibì kan pé ẹ schools, ẹ warehouse, ó dẹ̀ pé tó láyè religious centers gan kan kan bẹ́ẹ̀.
Àwọn yẹn, the warehouse space, the agro processing space, the farming space and what have you are for sale. The center for religion, the community will own those ones. So at mọ̀ pé ah, mosque wà níbí o, church wà níbí o. We also have clinic, we have schools and what have you, because it's going to be a town in the long run. So all those facilities must be there to support people who live in that hub.
Okay, so ilẹ̀ yẹn gangan ni focus wa ń sìn ní tó máa jẹ́ kí ìgbáyé rọrùn wà ń bẹ̀ yẹn, ó ní àwọn nǹkan míì tèmi mention ní, àbí?
Bẹ́ẹ̀ni.
Now, téèyàn bá wá síbẹ̀ yẹn láti wá ara ẹ sọ pé C of O, wọ́n lè lọ verify.
Bẹ́ẹ̀ni.
Àwọn ilẹ̀ míì wà tó yẹ pé tó ń bá rà, oṣù 4, ọdún kan gbà mí, wọn ti allocate. Kí ni space tẹ́ fi máa ń ṣe allocation?
Like I said earlier, pé the land tenure system in Nigeria and specifically in Southwest is terrible. I must confess this. I'm a town planner. So mo mọ̀ nǹkan tí mo ń sọ. So I náà ti face àwọn challenge yẹn rí. Tábàlà face à ń parọ́. But in this particular one, instant allocation ni.
Instant.
Reason ni pé all the documentation tó yẹ ká ṣe lórí ẹ̀ a ti perfect ẹ̀ with government, and we are clearing, we are putting beacons on those spaces. Like I said, a ti allocate. So within a week, whoever came to this project will get his land. Then within another week again, we get real copies of it láti lift the space in house. We now do deed of assignment.
Tí a máa register with government, or maybe 30 days or what have you, the person gets it. But within a week, the person go to the site and start his work.
Within a week.
Then.
Now, bí èlò léèyàn lè ní téèyàn fi lè key sínú?
We have two categories. We have 1,000 square meter tó gba warehouse, ó gba agro process náà, subject to your own size of the industry bá fẹ́ ṣe. Ìyẹn go for now. The pre-launch price now is ₦3 million for 1,000 square meter, back up with all those infrastructures that's all àti documents. The 5,000 square meter is ₦12 million. But after this time of pre-launch, the 5,000 will go for ₦20 million, while the 1,000 go for ₦5 million.
Ṣé payment plans wà?
Yes, we allow 3 months for the 1,000 square meter and 6 months for 5,000 square meter. But on popular demand, no, I don't consider we be one year plan for 5,000 square meter. Because people have been asking us, "Can we make it one year?" So we can review it.
Now, ẹ guarantee return on investment táwọn èèyàn bá ṣe mẹ́rẹ̀?
Well, the truth ni pé farming is not predictable 100%. That's the truth of the matter. But the point ni pé a ti ní case study of what they can do there if they ask us to advise. Oye nsìn that wọn pé definitely they will make profit. Because ká sọ bóyá 100% ni, 20% ni, it depends on area tí ẹni bá kí n tó. Mo lè fún instance. The instance ni pé tí ẹ bá go into warehouse láti month of, let's say, October till around this time, nǹkan kan máa ń jáde. Èmi làgbàdo ní, soya beans ní, what have you ní, time tó máa ń jáde ní. Ẹni tó bá ra time yẹn, á rà very cheap. Tó máa dé bí i May, June, nínú òjò yẹn máa wọ́n. So ní bá ra, ò lè bí i 50% to 100%, subject tó bá ṣe rí ní every year. And the two of them, tí ó bá ti ń ra kíní ẹ̀ gan, others will start coming up again. Tí ẹni bá fẹ́ ra cashew nsìn, cashew cheap by ti bí i April, ó lè rà sí warehouse yẹn kó store ẹ̀ síbẹ̀. Tó máa bí i August tó máa wọ́n, á tún tà. Tó bá tá ń gbà yẹn náà, á tún rìn kó tó tún máa rà náà every now and then. Tí ẹni bá lọ into greenhouse concept tó dẹ̀ ṣe dáadáa, tó ṣe dáadáa, tó dẹ̀ monitor ẹ̀ dáadáa, kò sí ìwòsàn ní bí i 50% under 3 or 4 months. But it must monitor well, it must be done well. Kọ̀tọ̀ ní pé ká sọ bí a kò ṣe báyìí, kẹ́ni tó wà kó má ṣe tó yẹ kó ṣe yẹn, pé tó bá ṣe the right thing, bí 50%.
Na téèyàn bá plug sínú hub yìí, kí ni advantage tó wà ń bẹ over kéèyàn lọ múlẹ̀ síbòmí?
Well, tẹ bá mọ ọ̀rọ̀, let's say the housing estate as a case study. Tí ẹ bá wà bóyá bí irú Yemẹtu, ó ní ilé síbẹ̀, ó yẹ yín sìn, kò sí any backup for security, kò sí road network, kò sí anything compare with bí aerodrome or any other estate. Tó wà lórí estate yẹn, ó ní backup fún iná wà guaranteed, ó ní fún security and other things. Yàtọ̀ ọ̀bùn yẹn
Then ó tún bá àwọn èèyàn tó jẹ́ pé
people of like You see ideas.
like minds. Value tó wà lórí ìyẹn gangan.
Yes.
Alright, èmi ò kì í ṣe àgbẹ̀, mi ì mọ nǹkan kan pa farming, mi ì mọ̀jú àgbálẹ̀tù lọ. But ká wá assume pé mo ní wá bí ₦3 million kan, kí lẹ lè advice mi láti ṣe?
Number one,
láì mọ̀ nípa farming.
Ẹ lè get ilẹ̀ 1,000 square meter mẹ́rin. Ilẹ̀ yẹn, number one, títí ilẹ̀ yẹn ó ti máa ní capital gain over time. It's an investment on its own. So a lè wò pé yá, can you do greenhouse concept or open vegetable cultivation? Tí ẹ bá tún wá lò láti proceed than that one, àti partner pẹ̀lú Bank of Agric and Bank of Industry láti support yín to make your dream of what you want to do happen in the hub. For instance, nísìnyí tí ẹ bá fẹ́ ṣe processing, tí ẹ ra lẹ̀, ẹ fẹ́ ṣe cassava processing, ẹ wá lówó machine, ó yẹ yín sìn, Bank of Industry will weigh what you need and give you money over time, ó yẹ yín sìn. Wọ́n á dẹ̀ wọ́n ẹ ṣe business plan, all those things to make you succeed in the business.
Ẹ̀yin náà lè máa facilitate àwọn kìnìún yẹn?
We are partnering with them.
Ṣé government fún yín support, that maybe the state government?
Fully, 100%. They don't hold the land, they don't hold the business, but they're giving us full support. Number one ni pé àwa as a company before now, we partner with state government on fishery development in Oyo State and agribusiness. And we have met all the key commissioners: commissioner for trade, commissioner for land, commissioner for agric. Apart from party write letters sí wọn, even OYSADA and the rest of it. Apart from write letters sí wọn, àti meet wọn one on one, and they are ready to support us 100% on this project.
Now this hub, is it an open space àbí fenced tó máa wà gated?
It's going to be gated.
In the long run. However, we also advise kó jẹ́ pé àbí barbed wire ni, each person should also take care of his own space as well too.
Space. Bí wàá wọ́n ní estate.
If possible, have a small house for your worker. Kó dà kó jẹ́ bí àbí one room ni for your worker in the estate, depending on what you want to do.
Okay, so for diasporans now, àwọn tí wọn ò sí around tó yẹ pé, because mo mọ̀ pé a lot of diasporans tọ́lọ́run ti gbàdúrà wọn lọ́hùn, wọ́n ti ń wò pé káwọn wá fẹsẹ̀ ẹ̀yìn ìdílé, kí lẹ lè advice wọn?
They can keep to the project because number one, issue challenge tó máa ń fẹ́ nípa land kò sí níbi estate yìí. Issue management náà ó wà available.
Because ẹ̀rù máa ń bà wọ́n.
And they can also have a proxy, bóyá ẹnìkan wà ní Ìbàdàn tó lè bá wọn monitor nǹkan once in a while. So they can do the project.
Ṣé ẹ̀yin lè bá ẹ̀ monitor?
We have people who can manage for them, but the person also gets involved. Let me give an instance. I have a friend in Qatar tó ní fish farm sí Asa Dam nílọrin. He has not been in Nigeria for 5 years now, but ó ní camera ní farm yẹn. A máa ń sọ̀rọ̀ dáadáa. So for the past 5 years, he has been doing his farming in that place successfully without any problem because he monitors it through the camera, ask questions, ẹ̀ tí feed ẹ̀ ní báàgì yẹn ń kọ́, all those things. So that can happen here as well too.
Now, for somebody to secure ilẹ̀ tó tí ó wẹ̀yìn wò nǹkan?
As in what?
Bí wọ́n kàn ra ilẹ̀ síbẹ̀, wọn ò ṣe nǹkan kan lórí ilẹ̀, wọ́n kàn lọ fíìmù.
We don't advise that because ajẹ́ pà ń padà síbi tí a ti ń bọ̀ náà nìyẹn pé bóyá people just have land, put gate and what have you. However, tó bá nílẹ̀ mẹ́ tó bá fẹ́ lò, we can lease it for people who use it. But orí yẹn á jẹ́ open cultivation, kò ní sí pé máa ní any sort of lórí ẹ̀. Tá tó bá fẹ́ lò, we now come and say, "Okay, ẹni yìí, in the next 3 months ó fẹ́ lò lẹ́rẹ̀ o," leave the land for the person because we don't want any place there to be vacant without having activities.
So for people who ta lè categorize as small investors, ṣáyè wà? Because mo mọ̀ pé big time farming ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ ìta tí ń sọ̀rọ̀ nípa Bank of Agric àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
No. It depends on how we look at it. For instance, now, tí n bá fẹ́ go into, let's say, greenhouse farming, for as low as 2-3 million naira can start, and àwọn kan fi 1 billion sí. Ó yẹ ń sìn. Tí n bá fẹ́ go into processing, for as low as 1-2 million, mo lè ṣe gàrí processing, àwọn kan fi 1 billion sí. So all those farming we are talking about have different state and lè key into, subject to the person's purse. And to augment that person's capital ní ọ̀rọ̀ bank ṣe wáyé pé, "Ah, èmi náà ti gbọ́wọ́ o, ẹ bá mi gbé." They now see the program, they see the idea nìyẹn, dream ẹ̀, they can now support with enough funds to scale up the business for the person.
So omi kò tí máa ní bí owó díẹ̀ tí máa ra lẹ̀, mo lè bẹ̀rẹ̀ fishery mbẹ̀?
Irú yẹn ṣe á ti wo ẹ ti sọ fún wa to place you where is suitable for your fishery. Then aside from that one, àti láwọn areas tó yẹ pé bóyá ẹ fẹ́ go into livestock ni. Oye ń sìn, you have some space there. Ẹ fẹ́ go into poultry ni, you have some space there. For the livestock, let's say for livestock, there is a cooperative tó ra 5,000 square meter. Àwọn members wọn ló máa ra màálù sínú ibẹ̀ yẹn. That means pé I can buy as one màálù, kémi fi síbẹ̀, kẹ́ni fi síbẹ̀, other people can also put there. It will now be managed together. So there is space for small scale, medium scale and large scale.
Large scale. For people, because one Gani Afiji ìròyìn ọ̀tá mojúbà, táwọn Yorùbá fẹ́ fowó síbi kan, they want to see pé ẹ mo débẹ̀, mo fojú mi tó, mo bá ṣáyè wà àbí?
Àyè wà 100%.
Kán wá wò kán tó sanwó.
100%. So wọn bá lè wá gan, kán rán yẹn wá. I have a guy in Canada tó rán àbúrò ẹ̀ wá. Àbúrò ẹ̀ wà ní Bowen University lọ́jọ́ yẹn on Saturday níbi àbí 3 weeks ago lábí lọ sí site. Ó dẹ̀ ṣe fídíò ń bẹ́, ó send ẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀ ní Canada.
Canada.
So people can come and see before they even pay.
All right. So
And we also facilitate their going there. We take them there.
Oh, okay. Láti
Tó bá nípa àwọn fẹ́ lọ fúnra wọn, it's very simple. Even tó bá ti lè click kìíní sórí Google Map, wherever they are, they can drive on their on their Yes.
Wọ́n tẹ Ìsẹ́yìn Agric Value Hub. Map máa gbé wọn débẹ̀.
People have gone on their own without even asking us. It's on the road. You won't ask question before you get there.
All right. So kí ni next step nsìn ká gbà pé okay o, inú mi dùn sí business proposal yẹn pé okay, tá bá ra lẹ̀ ń bí, kí ni next step téèyàn máa ṣe?
Next thing, kẹ́ni gba form kó lọ verify.
Èló?
That's all.
Okay, kéèyàn tó verify, a kó gba form náà?
No, lọ verify kó tó gba form.
Okay, ó lè verify kó tó gba form. So tó bá verify, tó bá ti bá ń bẹ̀, tó rí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ, á wá gba form.
Bẹ́ẹ̀ni. Á fill form yẹn. Ó ní space pé 1,000 ló fẹ́ ni o, 5,000 ni o. It can be 1,000 in multiples. It can be 5,000 in multiples. Á fill form yẹn. Ó yẹ ń sìn. We now do allocation for the person.
Láì tí sanwó?
Wọ́n máa sanwó.
Ah, okay.
Wọ́n máa sanwó tó tẹ̀ wọ́n ti kó tó lè fill form àti mọ̀ kó tó ń fẹ́. Ó yẹ ń sìn. So next step ni pé kó sanwó, ká dẹ̀ fa allocation.
So téèyàn bá súnmọ́ yín, irú price tẹ quote yẹn, ẹ lè wò pé àmúdẹ̀ mọ́mọ́ ìlú kan náà ni wá, ẹ jẹ́ ká fún ní discount ṣáyè wá?
It's a function of value, and the truth ni pé the price we are selling now, mo lè break it down fún yín, is at the reduced cost. For instance, tí bá nílẹ̀ 1,000 square meter, ẹ lè bí lọ ní surveyor pé ẹ fẹ́ ṣe record copy, ẹ máa ní bí i 600-700,000 naira. Kẹ́ tó ṣe deed of assignment review, ẹ máa kílẹ̀ bí i over ₦1 million. Ká tó wá sọ̀rọ̀ lẹ̀ gangan fún rẹ̀, ká tó sọ̀rọ̀ infrastructures. Even the price we are selling now just a giveaway price. Our target price is 5 million for 1,000 square meter and 20 million for 5,000 square meter. Bí a máa ṣe pre-launch. So the pre-launch price is what we are selling now.
Now, 1,000 square meter yẹn, èmi ò per plot per plot lèmi mọ̀.
Bí two plots ni.
Ní 1,000 square meter.
Then 5,000, 10 plots.
10 plots.
Tabaníkà wo plot kan ní 500 square meter. Tabaníkà define it báyìí.
Okay. So kí ni nọ́mbà wo ni àwọn èèyàn máa pè? Ṣé nọ́mbà Àgbàlẹ̀tù nìkan? But mo fẹ́ kọ́kọ́ pe nọ́mbà yìí náà fún first episode tá a ṣe yìí.
Okay.
Ẹ fi nọ́mbà kan sílẹ̀ tí àwọn èèyàn máa fi tán fi lè reach yín.
Nọ́mbà tó ń lè pè 08065324297. Bí a kì í pẹ́ lẹ́ẹ̀kan sí.
Yes.
08065324297.
For even further explanation, for further inquiry, WhatsApp calls.
WhatsApp call. The same number.
Okay. Èmi nìkan kọ́ ni mo kì sínú project yìí. Mo ní bàbá tó jẹ́ pé tí mo ti rí wọn bẹ̀, èmi kan tara bọ̀, Démọ́lá Adéníyì. Ọ̀gá ni wọ́n jẹ́, bàbá náà jẹ́ fún wa ní ẹnu iṣẹ́, so Ah, tẹ́ bá ti rí wọn báyìí.
Àgbà ọ̀jẹ̀ ni wọ́n. Àgbà wọ́n máa pa àmọ́ ọmọ wà bí.
Bẹ́ẹ̀ ni, mo ń tàgà lọ pẹ̀lú wọn ni. So mo dẹ̀ ti rí i pé táwọn fi fọwọ́ sí èmi náà láti kí sínú ẹ̀. Bákan náà, mo kí Mr. Richard Samuels tó jẹ́ pé ẹjọ́ ń ṣe kínní Ìsẹ́yìn Agric Value Hub. Sincerely, mo dẹ̀ ń rò pé tá a bá rí owó díẹ̀ kan kóṣù tó parí, bó ṣe nǹkan kékeré, tá a bá tiẹ̀ lè sin ẹja, bóyá àwọn tó ń sìn tán bá lè tà fún wa bọ̀ àwọn, ó better ká sìn fúnra wa, ká wá máa yan, torí mo gbọ́ pé fishery pé owó wà ń bẹ̀, àbí?
Well, it's a value chain. Ẹ lè ṣe hatchery, ẹ lè sin ẹja, ẹ lè yan ẹja bẹ́ẹ̀ sọ, ẹ lè smoke ẹja, ẹ lè ta ẹja. Kò dẹ̀ ní wà pé ẹ̀ẹ̀kan náà máa kó lówó gbẹ. Ẹ wo strength yín láti mọ ìdìmákìnsì bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ní time láti monitor ẹ̀, mo máa advise strongly, ẹ má go into the farming because fish ló burú jù, because ẹ bá ń sin adìẹ, tẹ́ bá débi tí poultry yẹn wà, tí ò bá dàgbà, ẹ ti rí tó bá dín ní 10 sí 9, ẹ ka ẹ rì. Ẹjẹ ò rí báyẹn. The day of harvest lẹ́mọ̀ bóyá Ó pé tàbí kò pé.
nǹkan ti ṣẹlẹ̀.
Mo ti sin ẹja kó 1,000 síbẹ̀ tó yẹ pẹ̀lú harvest mi 200, because bá débẹ̀, bá ti da oúnjẹ sí náà, gbogbo ẹ̀ máa ṣe wòrò náà ni. And there are a lot of things happen in our system tó yẹ pé people you even employ can even be a problem. So ẹ wo strength yín, ẹ wo time yín to know area to plug into. Tó bá yẹ pé bá ní time, ẹ lè máa rẹ ẹja kẹ́ máa yán. Tó bá ti lè yan ẹja ní parks yẹn, tó bá jẹ́ 20 ní, tó bá kù 19, ẹ béèrè pé, "Where is the money for the one?"
Yeah. But irú bẹ́ẹ̀ ṣe advice yìí, ẹ lè offer free advisory service fún àwọn èèyàn tí?
Ah, it's not free o.
It's not free.
Consultancy. We have a system in the office. We have experts. You come there.
Ibo ni ọ́fíìsì yẹn wà?
Ó wà ní Dandaru, ní fishery headquarters of Ministry of Agric, Oyo State, because that is where we have the project office for Ejawa. We even call it Ejawa, our fish.
Our fish. Now, last question tí mo fẹ́ bí yín sà ni pé a lè ráwọn èèyàn kan tẹ́ pé wọ́n lówó yẹn, wọ́n ra lẹ̀ yẹn, but wọ́n ti ní interest láti go into anything, tí wọ́n lè sub lease àbí sublet mi?
Wọ́n lè lease ilẹ̀ yẹn sẹ́yìn, mo ti sọ síwájú náà.
Ẹ ti sọ fún ẹlòmíì, àbí?
Because you don't want any vacant place in that place, because tí ẹ bá ti fi kíní síbi kan infrastructure, ó better kẹ́ ẹ lò maximally. Ó yẹ yín sìn, because a ti máa centralize some certain things pé owó ọdẹ o, owó lágbájá o, báyìí báyìí ní orí o. If there is any vacant place níbẹ̀ yẹn, ó máa affect sí overall ecosystem yẹn. But however, ẹnìyẹn lè rà pé mi ò lò ó, wá lè lease ẹ̀ fún ẹni tí ó lò.
Okay. Alright, ẹ ṣé gan-an ni, Alhaji Lukman Kọ́mọláfẹ́. Bá mi tún nọ́mbà yín pé lẹ́ẹ̀kan sí.
08065324297, both WhatsApp and the call.
And calls. Ẹ ṣé gan-an ni. Kò ní jù bẹ́ẹ̀ lọ lórí eléyìí, á tún padà wá, á tún tẹnumọ́, á tún sọ dáadáa.